Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to ring the notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again today. My name is Arewa. I welcome you to Social Media Court with Moa. Thank you guys for always coming back here. Thank you for all the love. Happy Merry Christmas in advance and Happy New Year also in advance. Thank you for always coming back here. Don't forget, for any advert support or donation or for any other discussion, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Don't forget to visit our two other channels, History with Arewa and Intimacy with Arewa. Thank you guys for joining me once again today. Thank you guys. I hope you are all fine. I hope I meet you well. I bring good tidings. So let's move on. On today's episode of SMC, ọmọ obìnrin kan ló kọ́kọ́ kí n tó sọ yẹn, Ronke Odùsọ̀yà, our famous Yoruba actress, the one that decided to sue her baby daddy, that decided to sue her baby daddy. The court case was on the December 11, but àwa rí gbígbọ́ pé níjọ́ court case yẹn, our lawyer was Festus Keyamo. On that court date, the baby daddy and his lawyer was present. Ronke came, but her lawyer was not present, so they had to adjourn the case, which is kind of suspicious to me, because mo ń rò wípé how can Ronke actually show up and not know that her lawyer Festus Keyamo will not show up? It looks kind of somehow contradicting somehow. But Festus Keyamo yẹn, lawyer Ronke, kò wá ní ìjọ court case yẹn, kò wá, so wọ́n láti adjourn ní case yẹn náà sí iwájú díẹ̀. Mo máa mú bó bá ṣe ń lọ wá lórí case yẹn torí mò ń follow up gidigidi gan ni. Lọ́rọ̀ kan, ó ṣáà sue baby daddy ẹ̀ pé kó máa fóun ní 300,000 monthly fún baby wọn tí ò tí tó ṣẹ̀ pọ̀ mọ́ ọdún kan. Àbẹ́rẹ́ pẹ́nu ẹ̀fẹ́ náà díẹ̀. Ẹ má worry, a máa sọ tó bá yá, máa break it down. Mo kàn ní kí n mú yẹn wá pé Festus Keyamo, ìyẹn lọ́ọ̀yà tí Rónkẹ́ Òdùsọ̀yà gbà, kò wá níjọ́ court case ní December 11. Wọ́n ti adjourn the case. Àwa mọ̀ bóyá àárín Festus Keyamo àti Rónkẹ́ wá dàrú ni, bóyá Punani ló fẹ́ fi sanwó lọ́ọ̀yà tẹ́lẹ̀ ni, bóyá òun àti lọ́ọ̀yà ti jọ gi bargain pé tí bàbá yẹn bá ta ilé 96 million yẹn, máa fún ẹnu ẹ̀ ní o. Èmi ò mọ ọkọ tó ṣẹlẹ̀ o, mo kàn ń gbé theory tèmi wá ní o. Ṣùgbọ́n bó bá ṣe ń lọ, a máa tún máa gist yẹn, a máa ṣàmù ẹ̀bọ̀ lé lórí bó bá ṣe ń sún síwájú. Ẹ jẹ́ á tẹ̀síwájú. So ọmọ obìnrin kan, ìyẹn woman kan, òun ló pe gbogbo ẹ̀yin abiyamọ Nàìjíríà, gbogbo African mothers, ẹ dìde sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ bá wa pe Kúmúyì, ìyẹn Pásítọ̀ Kúmúyì tó ní Deeper Life, kó bọ́ sí ibí báyìí. Ẹ wo bí wọ́n ṣe ṣe ọmọ woman yìí ní school.
In a school environment, who will kill you? Talk to me, I am your mother. Here is the boy, the first day he went to school. Here is the boy, the first day he went to Deeper Life High School. Here is the boy, the first day he entered school. Here is him, and here is him now. I want the whole world to see my son. The first day he went to Deeper Life High School. I'm not saying that school shouldn't make you lose weight, but not to this extent. Look at him right now. Here is my son. As I speak now, he's running temperature. We have poured water on him and everything. Here is he when he went to Deeper Life High School. Let me show
Gẹ́gẹ́ bí woman yẹn ṣe ń sọ ọ̀rọ̀, ó ní after COVID-19, kéèyàn dẹ̀ cough out half a million, ₦500,000, fi sanwó school, boarding school, Deeper Life boarding school fún ọmọ 11 years old. Ẹ̀yin náà lanu pé owó yẹn lágbára. Èmi gan lanu, èmi gan lanu bí tí mo ti ń sọ̀rọ̀ yìí. ₦500,000 for 11 years old. Hey, ìyẹn ní school church, thinking it's a school, I mean, it's a church school. So what of like, ó yẹ kọ́kàn èèyàn balẹ̀ pé yes, one's child is in good hands, thinking it is a church Institution school, not knowing that wípé ẹ rí bí wọ́n ṣe ṣe ọmọ láàárín oṣù 2, just 2 months, just 2 months péré. Ẹ wo bí wọ́n ṣe molest ọmọ yẹn. They molested that boy, maltreated that boy. Ẹ wo bí ọmọ ṣe lọ school, ẹ wo bí ọmọ ṣe padà. Oṣù 2, just 60 days, less than 60 days. Ẹ wo bí ọmọ yẹn ṣe rí. Ẹ ẹ̀yin náà lanu, ó ká mi lára, ó jó mi lára. In fact, Kúmúyì, ìwọ bàbá Kúmúyì, bọ́ síbí o. Ṣé bí wọ́n ṣe ń ṣe ní school yìí lélẹ̀ yẹn, Deeper Life? Gbogbo ẹ̀yin Deeper Life, ẹ̀yin oníṣọ́ọ̀ṣì sọnù. Just 2 months, less than 60 days, ẹ wo bí ọmọ ṣe padà bá báyọ̀ nílé. Ọmọ yẹn ní pé wọ́n mọ̀ ní pé wọ́n tíṣà kan ní kí àwọn senior kan na òun ànàbẹ́ ní máa fẹ́ kú. Wọn ò ní fáwọn olóúnjẹ. Tóun bá dé bá wọn lóúnjẹ ti tán. Èèó, private higher private institution, private school, church school, religion private institution, religion private institution for that matter, a boarding school of a Deeper Life church. Deeper Life, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú church yẹn nìyẹn? Ẹ̀yin tẹ́ ń lọ Deeper Life, look at it. Wọn ò ní fún ọmọ ní oúnjẹ. Wọ́n ní wọ́n máa nà òun bẹ́ẹ̀ ni máa fẹ́ kú. If you tell your mommy, we will kill you. If you tell your daddy, we will do this. Wọ́n ti kó láyà jẹ. Ó ní ọmọ òun máa ń sọ̀rọ̀ jẹ́ pé parrot ni. Ó wá di pé ọmọ òun ò lè sọ̀rọ̀. Ó ní òun lálàá, nínú àlá lòun ti rí i. Ó ní ọmọ yẹn máa wò ó lójú àlá, òun máa ní kó wá, ó máa sá lọ. Ó wò pé kí ló ń ṣẹlẹ̀. Ó ní tóun bá pọ̀ wọn ní school, tóun bá tọ̀ láti wojú ẹ̀, ó máa gbójú sá. Ó ní ọkàn yẹn ló kọ̀ jẹ́ kóun lọ. Òun débẹ̀, òun láti kọ́ sí pé òun fẹ́ rọmọ wọn náà, òun ò lè rọmọ, òun ò lè rọmọ bíi ti báwo? Báwo lòun ṣe lè rọmọ òun? Òun kọ́ sí ní síbẹ̀ pé bá ń pọ́ ọmọ mi jáde sẹ̀. Òun mọ́ ọmọ lọ ní mọ́tò pé kó ló kó sọ̀rọ̀. What happened? Ó ní kó lè sọ̀rọ̀. Ẹ wo bí ọmọ yẹn ṣe ń bì, ọmọ tí ò tí ì jẹun láti àárọ̀. Ah, ó yà mí, shock mi o, ó shock ẹ̀yin gan, ó shock èmi gan gidigidi gan ni. Pẹ̀lú gbogbo COVID-19 tó wà níta, kí èèyàn dẹ̀ cough out odidi half a million láti sanwó school. Ó wá wo pé school wo ló dá o, since tó jẹ́ pé Deeper Life ni wọ́n, church ni. What could go wrong? What could? Ó ní òun san every money. 2 days ago, òun sì send owó sí school yẹn. Ó ní ìgbà tó ń mú òun jáde báyìí, omi ẹkún jábọ́ lójú òun pé ẹ ò kí leléyìí torí Ọlọ́run ẹ bí mo ṣe mọ́mọ́ wá síbí báyìí kọ́ leléyìí o. School life máa ń jẹ́ kọ́ mọ́ rù bọ̀, kò yẹ kó wá di egungun kalẹ̀, kò yẹ kí ó wá di egungun, kó wá di egungun. Òun mú ọmọ tó jẹ́ pé ọmọ tó chubby lòun mú lọ sọ́dọ̀ yín, less than 60 days, ẹ gbé egungun jáde fóun. Ó ní ọmọ yẹn nípa ọmọ máa tọwọ́ bọ fùrọ̀ òun ni. She took the boy to the hospital. She has doctor's report of being molested. Gbogbo ìdí ẹ̀ báyìí, wọ́n ti sọ that it was molested. Ó ní ọmọ yẹn wá ní pé àwọn sínú yẹn, wọ́n máa kí ẹsẹ̀ bọnú fùrọ̀ wọn, máa kí ọwọ́ bọnú fùrọ̀ wọn, wọ́n máa fohùn ṣe yẹ̀yẹ́. Is that what they are breeding in Deeper Life School, Deeper Life Church? This is what you people are breeding, eh? This is what they are breeding in Deeper Life Church. Pastor Kumuyi, it is a disgrace. I am disappointed in your institution. You call yourself a man of God, and this is what is going on in your church. This is what is going on in the school that you said your church. It is a disgrace. It is a disappointment. This woman said they had to block her from the WhatsApp group. They said she's lying. Thank God this woman made a video. She documented everything. She made a video. She's supposed to sue everybody. Gbogbo ilé ẹ̀kan sue àti Pastor Kumuyi. Pastor Kumuyi, welcome to Egypt. Wọ́n máa tẹ̀ sí yín ní ojú yakanyaka. For you to be saying that that woman, just because the woman refused to sweep it under the carpet. The woman said because she refused to sweep it under the carpet, they are saying that she's lying. Nobody, that woman, honestly, I was weeping when I was watching it. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ ní boarding school, ẹ máa get up kẹ́ lẹ máa wo àwọn ọmọ yín.
Ẹ̀yin tẹ́ ní ọmọ ní boarding school, tẹ́ fi pé bóyá torí bóyá school church kan, bóyá church school kan ló ń lọ, tẹ́ fi pé kankan ò lè ṣẹlẹ̀, tọkàn yín balẹ̀ sílé, ẹ jẹ́ dìde, ẹ jẹ́ dìde kẹ́ ẹ tètè mójútó àwọn ọmọ yín nínú school tí wọ́n wà. Just because pé church kan ni ó local school náà does not mean ṣe bẹ́ẹ̀ ti rí odidi Deeper Life táwọn tó máa ń bìlẹ̀ pé àwọn ni wọ́n sin Jésù jù, assistant God as Jesus assistant. Àwọn Deeper Life tó máa tọ́ pé àwọn gbogbo làwọn sin Ọlọ́run, ṣẹ̀gbẹ́ nìkan tó ń ṣẹlẹ̀ ní school wọn, nǹkan tí wọ́n bridge ní school wọn. Imagine. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó ká mi lára gidi gan ni. A dẹ̀ ń bọ̀ àtìdè lórí ọ̀rọ̀ náà, à ń bọ̀ àtìdè. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí ti ọ̀rọ̀ ọmọkùnrin ọkùnrin eléyìí. Sometimes we Nigerians, we have this spirit of entitlement. We believe that we are entitled to things that we don't even know how we come about in the first place. Now, if this guy, ìyẹn Koko Foundation, gave you 100,000 naira and collected 50,000 thereabout off camera, that he's going to send it to you, but he didn't send it to you, but he gave you 50,000 naira and he bought a wheelchair for you, and you said he has taken you shopping, bought you a lot of things before that time, and then you are granting an interview saying that, oh, he gave me 100,000, we now took picture. After the picture, he now collected it back and gave me 50,000 and said he will send 50,000 to me, but he did not send it. Did you work for the 100,000 before that he gave you? I mean, when you woke up that day, did you know that somebody's going to give you 50,000? He gave you a freaking weaking chair. What else do you like? Like, do you need to even say that in your interview? Even though tó bá tiẹ̀, ó lè má wàá jẹ́ Kòkun yẹn gan ló gbowó yẹn lọ́wọ́ ẹ̀ gan after camera. Kó jẹ́ pé àwọn boys ẹ̀ kan pé, ah, Kòkun say make I collect the money, say he wan use cash, we go transfer 50 remaining to you. You don't know. Bó ṣe máa san oore fẹ́ni tó ṣe é lóore kọ́ nìyẹn náà. You don't say that. That is him helping you regarding wherever he got the money. NGO ló ń run this, whatever tó bá run. I mean, ó ra wheelchair fún ẹ. You don't say that about him. It is not fair. He gave you 50,000 naira. Even though he take a picture on camera that he gave you 1 million, but he gave you something after them. Ṣó ṣiṣẹ́ owó sí lọ́wọ́ ni? Ṣó ṣiṣẹ́ owó sí ní ọwọ́ ni? Eh? Or because you believe that Almajiri ni, you believe you are like you have every right to be a beggar. Nínú Haúsá yín ní northern yín lọ́hùn, mélòó nínú wọn ni wọ́n ń wò yín ṣoṣoṣoṣoṣo tí wọ́n ka 100,000 lé yín lọ́wọ́ ń bẹ̀? Ẹ́ mélòó ní yín ni wọ́n ń wò ṣoṣoṣoṣo tí wọ́n ka 100,000 tí wọ́n kà lé yín lọ́wọ́? Olówó Haúsá mélòó ni ó ra wheelchair fáwọn tí wọ́n tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títì? Ẹ́ ṣẹ́jọ́ wọn wá ni? Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́. Gbogbo ẹ̀yin tẹ̀lé jọmọ Yorùbá náà tẹ̀ ń bú Kòkun Foundation, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáa. Kòkun has been a credited NGO. No, forget it. Kòkun helps. He does more. He does more and it's credible. It's credible. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Kòkun pẹ̀lú nǹkan yẹn, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Kòkun is credible. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. So blogger kan ni ó lọ sí Fúnmi Beauty World, ló lóun fẹ́ lọ ṣe body scrubbing. Ó mistakenly ṣí ilẹ̀kùn yàrá ti bíbá bó ṣe ń ṣe tọ́ building Fúnmi Beauty World tó ń ta cream, ìyẹn tó ń po cream papọ̀, ìyẹn Fúnmi Beauty World. Ó mistakenly ṣílẹ̀kùn yàrá ẹ̀ lọ́ba ní ilẹ̀kùn wọ́n wá ní yàrá bíbá yìí o, ibi tí wọ́n ti ń ṣe punani tightening ní ibi báyìí o, níbi tí wọ́n ti ń tighten punani. Ẹ bá wa fi ojú àgbà fi wo irú yàrá yìí pẹ̀lú kòkó omi tó wà ní ibẹ̀. Àbẹ́ẹ̀rí páyé le, ṣé yàrá lè jọ yàrá tí wọ́n ti ń tighten punani? Ẹ o, ó ṣe mistakenly ṣílẹ̀kùn yàrá bíbá ẹni, àwọn èèyàn ń débẹ̀, bóyá yàrá agbára nìyẹn. Òun ló fi ló ṣí. Blogger tó lọ sí ibẹ̀ gan sef gan, òun gan shock pé èwo tún nu ibi báyìí o. Fúnmi Beauty World ó dọ́gbọ́n rẹ́rìn díẹ̀, ó ti rí pàṣírí ti tú.
Ó wá ní ibi tán ti ń tighten punani rèé. Ẹ bá wa fojú wo ibi yàrá tẹ̀ ń wò yìí dáadáa. Ẹ jọ̀, ṣé pẹ̀lú kòkó omi tí wọ́n gbé sí ibẹ̀ àtàwọn nǹkan tí ẹ̀ ń wò ní ibẹ̀ yìí, ẹ jọ̀, ṣé yàrá ilé ìjọ yàrá tí wọ́n ti ń tighten punani? Ẹ máa wà careful, ẹ̀yin èèyàn. Ẹ máa wà, àṣírí yàrá yìí kò fẹ́ kò yẹ kó jáde. Yàrá tí kò kí ń wọ̀, yàrá agbára níbí. Blogger yẹn ò mọ̀, ó mistakenly ṣílẹ̀kùn wọlé bẹ́ẹ̀ ni. Ẹ bá wa fojú ní wo yàrá tẹ̀ ń wò ìṣe bíbá ìjọba tí wọ́n ti ń tighten punani. Ẹ ò ẹ rí i pé nǹkan ń ṣẹlẹ̀, nǹkan ń lọ.